9. Give instruction to a wise man, and he will still be wiser. Teach a just man, and he will increase in learning.
Fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú. Kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa fẹ́ ọ. Ibi láti bẹ̀rẹ̀ ní ìjẹjọ níjọ́ Thursday tó kọjá.
This is where we started last week Thursday.
A sọ fún wa pé ìwọ̀n ilé táwa lè ṣe níbí là ń ṣe yìí.
We are telling us that the little thing we can do is what we are doing better here to make our life better.
láti mú ayé wa dára. Pé à ń gbìyànjú tiwa táwa lè ṣe.
We are trying our possible best.
Ọ̀run nìkan kọ́ là ń wàásù rẹ̀ níhìn.
We are not only preaching about heaven in this place.
A tún ń kọ́ wa bí a ṣe lè make ẹ̀ lórí ilẹ̀ ayé bí.
We are also teaching us on how to make it on this earth.
Àwa ò lówó lọ́wọ́.
Truly, we don't have money.
Lẹ́sà náà bá lówó lọ́wọ́ ni, a lè máa fowó yẹn sponsor wa.
Let's say we have money. We will have used that money to sponsor us.
Bóyá o nílò 10 million,
Be it that you need 10 million naira.
a lè gbé fún ẹ kó lọ lò ó.
We can give it to you to assist you with it.
Tó o bá dá padà,
And if you refund it, we will give it to other people.
a tún fáwọn ẹlòmíràn. Ṣùgbọ́n àwa ò ní yẹn lọ́wọ́.
But we don't have that with us.
Ṣùgbọ́n ìwọ̀n abẹ́lé táwa lè ṣe
But the little one we can do to help your work
láti fi ran iṣẹ́ rẹ lọ́wọ́, ò ní pé ká kọ́ ẹ ní ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣàṣeyọrí yẹn náà gbà.
is to teach you the same way those people that are successful, the same way they have parted.
A little problem táyà ọ̀pọ̀lọpọ̀ wa ní ni pé a kì í sábà ń lè ka ìwé.
The little problem that many of us have is that we don't read.
Ọ̀pọ̀ àwọn tó ṣe àṣeyọrí wọ̀nyẹn, wọ́n ka ìwé, wọ́n dẹ̀ get àwọn information. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ information wà nínú ìwé tá a kì í kà wọ́n yẹn.
Those people that are successful, what make them to be successful is that they read a lot of books and they have good information from the book they have read.
Fún bí àpẹẹrẹ, ẹ wo aeroplane tí ẹ̀ ń wò yìí.
For instance, Look at the aeroplane that you are looking at.
Àwọn Wright brothers ló ṣe aeroplane yẹn.
The Wright brothers invented the aeroplane.
Tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
They were brothers.
Náà, àwọn ti ṣe aeroplane láti ọdún yẹn lọ́hùn.
They have invented the aeroplane since those years ago.
Sáwọn ló tún ń ṣe nísìn?
Are they the same people doing it now?
Ṣé iléeṣẹ́ wọn nìkan ló ń ṣe nísìn?
Is it their company alone that is producing it?
Báwo làwọn míì ṣe tún ń ṣe aeroplane?
How is other people inventing the aeroplane?
Ìgbà táwọn ń ṣe aeroplane yẹn,
And when they invented that aeroplane, they were writing books on it.
wọ́n ń kọ ìwé lórí ẹ̀. A mú blue wire àti red wire lápapọ̀.
That we took the blue wire and the red wire together.
A mú irin kan, a mú bronze kan, a mú gold kan àpapọ̀.
We took a bronze and a gold and we mix it together.
A lo mercury kan síbí.
We infix a mercury somewhere.
Ó mú nǹkan báyìí jáde.
It brought out this certain thing.
Àwọn mìíràn náà tún rí ìwé yìí.
And some other set of people saw these citations of book.
Bí wọ́n tó ti ń kà á pé ókè, ọ̀nà tí wọ́n gbà ṣe leléyìí.
And as they are reading their citation, the way they are reading it,
Bí wọ́n ṣe ń kà á, wọ́n tún Ọlọ́run tún fún wọn lọ́gbọ́n míì.
then God deposited another wisdom in them.
Tá a bá fi wáyà green náà kún, ó máa tún ṣe báyìí.
That if we attach a green wire to it, it will do like this.
Ṣé ẹ̀ ń gbọ́ mi nìkan tí mò ń sọ yìí?
Please, can you hear me clearly?
Praise the Lord.
Hallelujah.
Nígbà tí Wright brothers ṣe aeroplane,
When the Wright brothers invented the aeroplane,
wọn ò tí ì ṣe Concorde.
then they have not made Concorde.
Concorde tí normal ìrìn Àbújá sí bí pẹ̀lú aeroplane ní 40 minutes.
The normal minute for an aeroplane from here to Abuja is 40 minutes.
Concorde ò ní rìn ju ìṣẹ́jú 10 lọ.
Concorde will only spend like 10 minutes.
Concorde.
Concorde.
Tó bá wá gbéra Àbújá ń bí nísìn,
Then if you will leave from here to Abuja,
tó bá sọ́ra kó tó dé Jákàndé, ó ti lọ, ó ti dé.
if you are not careful before you get to Jakande, it will have arrived.
Àwọn Wright brothers ò ṣe bẹ́ẹ̀ nígbà yẹn.
The Wright brothers did not make it like that then.
Ibi tó mọ wọn dé ni pé ó kàn gbéra, ó dẹ̀ fò.
And the only wisdom they could apply is that for it to be lifted and it flies.
Ẹ tó ka ẹ tó ka ibi tán tí wọ́n bá dé,
The person who read their citation of where they have stopped, he also applied another wisdom to it.
òun náà tún fi òye míì kún. Tí jet fighter, ṣe fighter jet àbí kí lẹ́ ń pè é, tó bá fò, ó lè yí padà kó máa fẹ̀yìn rìn, kó dorí kodò. Àwọn Wright brothers ò ṣe bẹ́ẹ̀. Àwọn tó tún ní òye ló tún adapt míì kún pé a tún lè ṣe lè pẹ̀lú ẹ̀ o.
If the fighter jet will leave now or go to a certain destination, it's going to capsize down and it will go to its destination. The Wright brothers doesn't have this understanding.
Wàá rí i pé ohun tó jẹ́ kí ìwọ gan ní ìtẹ̀síwájú nìyẹn, because o ò bother láti ka testimony àwọn ẹlòmíì bí wọ́n ṣe ṣe àṣeyọrí ibi tí wọ́n bá dé. You don't have time.
And that's the reason why you did not progress. That's because you don't have time to read other people's citation to see how they have started and to the extent in which they have gotten.
Ẹlòmíì nínú yín, ó ra ìwé ìtàn Babalọ́lá, ó ra ìtàn Bàbá Àkàndé Lẹ́dẹ, ó ra ìtàn Ìdáhùsà, ó ra kíni, kò ká o. Ìjọ tó ti rí pé ah, ìwé dẹ́dá ìtàn ó gbójú sílé láti mọ ìsìn babalá bó ṣe ṣe ṣàṣeyọrí yẹn, kò ká, kò yẹ wò.
Some of you, you bought the story, the history of Babalola and some other set of people, but for you to read through the book, you have never opened it at all.
Èèyàn náà sọ pé tó bá ti fẹ́ fi nǹkan pamọ́ fáwọn èèyàn dúdú, inú ìwé ni kẹ́ ẹ fi sí.
That's why they said if you want to hide something from the black, you should put it in a book.
Church ẹ like àdúrà, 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 action lẹ ò ní, àdúrà nìkan kò dẹ̀ pay.
This church, you so much like love prayer, but you don't have hard action to it, which is not paying you.
Tá a bá dé shelf ọ̀pọ̀lọpọ̀ yín ní ìsìn pé ìwé tó rà, ìwé tó máa rọ̀ lè ju ìwé àdúrà lọ. Àwọn àdúrà 50 tá a fi lè pa oṣó, àdúrà 100 tá a fi lè pa àwọn àjẹ́, àdúrà kí tá a fi lè pa ìyá ọkọ wa, àdúrà kí tá a lè pa bàbá ọkọ wa, ìyẹn ló wà nínú ìwé tá a kó dání. Bẹ́ẹ̀ tí ìwé tá a gún fi ṣàṣeyọ, àdúrà nìkan, àwẹ̀, dangerous fasting and prayer, dangerous kìnìkan, kí ló kẹ́ pẹ̀lú gbogbo wọn yẹn?
And some of you, if you get to your shelf now and we will prove it, we will observe that many of you, you don't have the book of success. The only book you have is the book of dangerous prayer. You are less concerned with all of these things.
Ní Thursday, a sọ nípa méjì.
On Thursday, we discussed about two out of the nuggets, and we cannot come back to this again.
A lè padà síbẹ̀ mọ́. Number one tá a sọ nípa ẹ̀ ni ìwọ náà máa kẹ́kọ̀ọ́ nígbà táwọn kan bá ń sùn.
The first thing we discussed is that you also you need to study while others are sleeping.
A sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ńbẹ̀.
We discussed a lot of subdivision under it.
A lè padà síbẹ̀ mọ́.
We can't go back to that.
Number two tá a sọ lọ́jọ́ yẹn.
The second thing we discussed it that day,
Mú ìpinnu nígbà táwọn kan ń fẹsẹ̀ tó ń fi ń falẹ̀.
Decide why others are delaying.
Nígbà táwọn kan ń delay yẹn, ìwọ decide ní tiẹ̀.
When others are delaying, you should decide.
A sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńbẹ̀.
We discussed a lot of things under it, but we can't go to that again.
Ṣùgbọ́n a tún lè padà síbẹ̀ mọ́. Mo rí pé bá a ṣe ń sọ ilé náà lọ́wọ́ kan ti work out, àwọn ò ti ṣe, wọn ò sí tán àti gbọ́n tá a fẹ́ sọ yìí náà ni.
As we are discussing this, some people walk out. That means they are not ready to listen to what we are discussing.
Number three.
The third one, that's where we start today.
Ibẹ̀ la ti máa bẹ̀rẹ̀ lónìí. Múra tán nígbà táwọn ẹlòmíràn tán ń lálàá.
Be prepared while others are dreaming.
Daydreaming. Daydreaming.
While others are having their daydreaming.
Normal dream different to daydreaming.
A normal dreaming is different from a daydreaming.
Tá a máa sọ pé daydreaming lédè àwọn olóyìnbó, ó ní pé kéèyàn máa kó máa visualize ara ẹ̀ pé òun di olówó, kó náà máa ronú ọkàn ẹ̀ lọ́hùn, kó máa wà àwòrán ẹ̀ lọ́pọlọ ẹ̀bẹ̀ ni pé òun náà òun ni Dangote, òun ni Abiola, òun wá náwó bí ẹlẹ́dà.
While when we are talking about daydreaming, for someone to be dreaming as if you are spending or you are rich like Dangote and you are spending lavishly.
Ohun tí mò ń tọ́ láti sọ nìyí.
This is what I'm trying to bring out.
Kéèyàn máa wo rẹ̀ bẹ́ẹ̀ ni pé òun ti di olówó.
Visualizing yourself as if you are rich.
Ó lè sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀ kó ní ọlọ́rọ̀ lòun, òun náà kó máa wọlé tóun ti kọ́, bó ṣe láwọn ọmọ ọ̀dọ̀, bó ṣe ní tírélà rẹpẹtẹ, bó ṣe ń lo aeroplane, bí Wizkid ṣe ń bọ́ sínú jet ẹ̀ yẹn, òun náà ń bọ́ sínú jet, ó ń wora ẹ̀ bẹ́ẹ̀.
You are visualizing yourself as if you are big like Wizkid, as if you are in your private jet.
Ohun tó dẹ̀ ń fẹ́, tó dẹ̀ ń wò lọ́kàn ẹ̀ pé kóun ó jẹ́ yẹn, kò gbégbèsè kọ́bọ̀ láti ṣe.
And that thing you are visualizing about, you have never taken any golden step about it.
Prepare while others are daydreaming.
O nílò láti gbáradì nígbà tí àwọn ènìyàn tí wọ́n máa ń sùn.
Oníwàásù orí 5 ẹsẹ̀ 7.
Ecclesiastes chapter 5 verse 7.
Bíbélì tí mo fẹ́ ká kà, mi rò pé lè ní lọ́wọ́.
The version of the Bible I want us to read, I don't think you can have it.
NLT nìbá ní káka, NLT ló máa mú ọ̀rọ̀ yẹn jáde, bẹ̀tẹ̀ jẹ́ káka ní bó ṣe wà ní ìwé ọwọ́ yẹn. Ecclesiastes chapter 5 verse 7.
Ecclesiastes chapter 5 verse 7.
Nítorí pé bí nínú ọ̀pọ̀lọpọ̀ àlá ni asán wà, bẹ́ẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pẹ̀lú, ṣùgbọ́n ìwọ bẹ̀rù Ọlọ́run. Ta ló ti rí oníwàásù bẹ́ẹ̀? Bàbá yóò tí ì rí ibi tó wà níbí yìí. For in the multitude of dreams and many words there are also divers vanities, but fear thou God. Ẹni pé nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé for in the multitudes of dreams.
Nínú ọ̀pọ̀lọpọ̀ àlá.
Kò mú nǹkan tá a fẹ́ jáde.
That doesn't bring out what we want.
Let's go to the NLT.
Ẹ jẹ́ kí a lọ sínú Bíbélì mìíràn.
Dreaming all the time instead of working is foolishness.
Lílá àlá ní gbogbo gbà
Láì ṣiṣẹ́ Tàbí wàá wèrè.
láì fi iṣẹ́, ó jẹ́ ìwà òpè.
And there is ruin in a flood of empty words. Ìparun wà nínú Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
And there's room in the flock of empty words.
Ọ̀rọ̀ lásán, empty words. Tó wí tí NLT sọ nìyẹn tiẹ̀.
That's what the NLT version said.
Ìyẹn ló mú jáde dáadáa fún wa. O kàn ń lálàá, o kàn ń wúra ẹni, want to be a millionaire, work like millionaire, dance like a millionaire, o dẹ̀ jẹ́ millionaire, o dẹ̀ make any attempt láti di millionaire.
You want to be a millionaire, you want to dance like a millionaire, and you have never taken any step to be like a millionaire.
Òun rẹ̀ bí ìyàwó ọlọ́rọ̀, ìyàwó ènìyàn ńlá, ìwọ náà láwọn ọmọ ọ̀dọ̀ tó bẹ́ẹ̀ ṣiṣẹ́, tó bẹ́ẹ̀ tajà bẹ́ẹ̀, tó gbé any step kankan láti di ọlọ́rọ̀ yẹn.
You are visualizing yourself to be the wife of a prominent and a rich person, but you have never taken any step to be rich.
Ẹnu nìkan ló ní bí ajakàrà.
You are only having a sugar-coated mouth,
Òun wò bẹ́ẹ̀ ni pé kí wọn náà pàápàá lára kó di ọlọ́rọ̀.
And you want also to be rich, to become a wealthy person.
Kó di olówó. Ní ògbọ́n nǹkan tí ìwé Òwe sọ, orí 21.
The book of Proverbs chapter 21,
Kó wo ẹsẹ̀ 25 ńbẹ̀.
verse 25.
Òwe 21:25.
Proverbs chapter 21, verse 25.
Ìfẹ́ ọ̀lẹ pa á nítorí tí ọwọ́ rẹ̀ kò kọ iṣẹ́ ṣíṣe, ọwọ́ rẹ̀ kọ iṣẹ́ ṣíṣe.
The desire of the lazy man killed him, for his hand are refused to labor.
Ẹ̀rí ìfẹ́ ọ̀lẹ, ìfẹ́ ó náà nífẹ̀ẹ́, ó wish ara ẹ̀ kó náà di èèyàn ńlá, bẹ̀tẹ̀ ọ̀lẹ ni.
He desired to become a great person, but he's a lazy person.
Wọ́n ní ìfẹ́ ọ̀lẹ pa á.
The desire of the lazy man kills him.
Ẹnìkan nínú àwọn Chinese philosopher kan sọ pé
One of the Chinese philosophers said,
ó ní a journey of 1,000 miles begin with a single step.
Ìrìn àjò 30 ọdún ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ ẹyọ kan.
1,000 ọdún mà ní thousand. Ìrìn àjò 1,000 máìlì ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣiṣẹ́ ẹyọ kan.
The journey of a thousand miles begins with a step.
Lao Tzu, Chinese man, òun ló sọ bẹ́ẹ̀.
Lao Tzu, a Chinese man, said that.
Èèyàn ni pé if you want to make it in life,
Ó túmọ̀ sí pé tí o bá fẹ́ ṣe àṣeyọrí ní ayé,
a kì í jókòó ká máa ronú ẹ̀ pé mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́rọ̀, mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́rọ̀, kó máa wish ara rẹ láì ṣe anything.
You don't just wish yourself and visualize without doing anything.
Àwọn Yorùbá sọ pé o ò sa igi lọ́gbẹ́, o ò ta ògùrọ̀ lọ́fà, wọ́n á dédé ọ̀pọ̀ gbẹ́nu sókè, ọ̀fẹ́ ní í ro ọ̀gọ̀rọ̀.
The Yoruba adage says that you have not taken any step and you want something to happen. You don't just occur like that.
Má máa wo ara ẹ bí ọba, gbé ìgbésẹ̀ láti jẹ ọba.
Don't visualize yourself as a king. Take a step to be a king.
Má rora ẹ pin bó ṣe wà yìí.
Don't underestimate yourself.
O bá fẹ́ di dókítà, o lè di dókítà.
You want to become a doctor, you can become a doctor.
O bá fẹ́ di big businessman or big businesswoman type business tycoon, o lè dá.
You want to become a business tycoon, you can become it.
Bàbá kan
A man
at age of 82,
at the age of 82,
ó ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ iléèwé.
Then he went to start schooling.
Ó lọ bẹ̀rẹ̀ primary one.
He started primary one at the age of 82.
Age of 82. Ó wá sọ wípé òun fẹ́ di doctor.
Then he said he wants to become a doctor.
Ó dínkù wá sí doctor lásán.
He's not an ordinary doctor.
Veterinary doctor lòun fẹ́ jẹ́.
He's going to be a veterinary doctor.
Tẹ́ pé surgical doctor, ó máa máa ṣiṣẹ́ abẹ fáwọn ẹran.
That he will be a surgical doctor for the animal.
Àwọn kan wá ń béèrè pé ah, ọmọ ọmọ ẹ kẹrin gan-an lẹ́sìn bí ó máa wà nínú yàrá ìkàwé.
Some people now say that you will be in the same classroom with your great grandchildren.
Mo mọ̀ pé àwọn ẹlòmíì máa sọ pé ẹ tí ò lè pa tí ó fi kú.
Some people will say that he cannot finish it till he dies.
Tí ò bá wá kú ńkọ́?
What if he did not die?
Tọ́lọ́ bá fún lẹ́mìí gígùn ńkọ́?
If God gave him a long life.
Ṣebí ìgbà tí Ọbásanjọ́ tó parí tenure ẹ̀ lórí ìjọba ló ṣe padà sí school.
Is when Obasanjo finished his tenure in government, that's when he went back to school.
Àbẹ́yìí ò gbọ́ nígbà yẹn ni?
Or don't you hear about that?
Lẹ́yìn ìgbà tó lọ́dún 8, ó ló padà sí school láti lọ fún theological school.
After he has spent 8 years, then he went for the theological school.
Àwọn á bèèrè lọ́wọ́ ẹ̀ pé ìwé ló wá mọ̀ tó fẹ́ kà báyìí.
Then he now asked him that how will he read and write?
Wọ́n bèèrè pé só tó mọ̀wé mọ́.
He said, is he still intelligent?
Ẹni tó bá fẹ́ ṣèdánwò ní kí ẹni ẹ pé màmá àbí bàbá ẹ̀ wá kán jókòó tóun.
Now said that if you want to do exam, he should call his mother or father, then they should come and invigilate him.
Kí ni mò ń sọ níbí?
What's this talk? What am I talking about?
A kì í wish ara èèyàn ní àṣeyọrí láyè pé àbá gbé ìgbésẹ̀.
You don't wish yourself success unless you take a step.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹ̀ yàtọ̀ ẹ bẹ́ẹ̀ kí n sọ pé ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò yàtọ̀ sí olè àtọlọ́ṣà.
Many people, they are not different from a thief and a kleptomania.
40 years péré òní mánà fi sọ̀kalẹ̀.
Manna rained down for 40 years alone.
Lẹ́yìn 40 years yẹn, Lẹ́yìn 40 years yẹn, kò sí mánà mọ́.
After that 40 years, we don't have manna again.
Kò sí Christian kan bó ṣe wù kó lè gbàdúrà tó tí mánà lè sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
There is no Christian, no matter how much you can pray, that the manna will come down into the person's life.
Àfi tó bá jáde tó lọ ṣiṣẹ́.
Only if you go out to work and you have a determination in your mind and you know where you are going.
Tó ní ìpinnu kan lọ́kàn. Tó mọ ibi tó ń lọ. Ẹlòmíì ṣiṣẹ́ kan ibi tó ń lọ.
Some people, they are working, they don't know where they are going.
Ọpọlọ àwọn ẹlòmíràn kúrú.
Some people's wisdom is very little.
Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe kò plan lé lórí.
Some people, the work they are doing, they did not plan on it.
Ẹlòmíì ò mọ̀ pé ó yẹ kóun ó ṣiṣẹ́.
Some people, they don't know they need to work
Nítorí àwọn responsibility tó máa ní.
because of some of the responsibility they will have.
Some women and men, wọn ò mọ̀ pé responsibility family orí wọn ló wà.
Some men and women, they don't know that the family responsibility lies on them.
Wọn ò mọ̀ pé responsibility ẹbí ó wúwo gan.
They don't know that the family responsibility is very heavy.
Bó o ṣe ń take responsibility ẹbí yẹn, bẹ́ẹ̀ wàá tún máa take bó o ṣe fẹ́ ṣàṣeyọrí ju bó o ṣe wà yìí lọ.
As you are taking your family responsibility, you'll be striving to be better than the way you are.
Ṣé ẹ̀ ní sanwó ilé ni?
Won't you pay for house rent?
Sáwọn ọmọ tó bí ò ní kàwé ni?
Won't your children go to school?
Ṣé àwọn nǹkan tó ń gba owó nínú ilé tá à ń gbé gangan, ṣé ẹ̀ ní sanwó ẹ̀ ni?
What are those things that take money, the utilities bill?
Ṣé wàá yẹ̀yẹ́ wàá yẹ̀yẹ́ pẹ̀lú akólẹ̀?
Won't you pay for it? Will it be useless to pay?
Ọmọ kékeré tó ń gbowó ná á yẹ̀yẹ́ pé ò sanwó ná.
A little child that is collecting money for the electricity will molest you because you didn't pay for it.
Owó ọlọ́dẹ tó san yẹn, wọ́n wá ń pariwo lé ẹ lórí lójoojúmọ́.
The money for the watchmen that they are coming to shout at you at all time.
Nínú ìyẹn náà, wàá máa plan pé mo fẹ́ ralẹ̀, mo fẹ́ kọ́lé.
Out of that, you'll be planning that you want to buy a land and you build your own house.
Ó wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ bí ṣe wá káwọ́ lé, ó wá ń sọ story.
And you are sitting, folding your arms, saying stories.
Ó wá ń sọ àwọn tàràndàràndàn. Iṣẹ́ ni ò wá iṣẹ́ lórí iṣẹ́ yìí o.
And you are saying
O plan anything o dẹ̀ tó o fẹ́ di millionaire, you want to become Dangote, you want to become Ekedele Chukwu, you want to become Chidiebere lórí ìjókòó tó jókòó láì plan anything.
And you You want to become Dangote while sitting without planning anything.
O ò lè plan ara ẹ bẹ́ẹ̀, o kàn dream ni, you are just dreaming.
You are just dreaming, you cannot plan yourself.
Dream, wọ́n ní àlá tí ò lè ṣẹ. Àwọn Yorùbá sọ pé wọ́n ní àlá tí ò lè ṣẹ.
It's a dream that cannot come to pass.
Dáàbò tá à ń sọ nígbà táwọn kan jókòó tán dream bẹ́ẹ̀ yẹn, ọmọ chọ́ọ̀chì yìí, ẹ prepare.
When others are sitting dreaming, you church member, please prepare.
Bí iṣẹ́ tó ń ṣe ò bá tó jẹun, paṣẹ́ yẹn tì, lọ wá míì.
If that work is not enough,
Wọ́n ní àwọn Yorùbá sọ pé bàbá fogún ẹ̀ bógún bí eégún bá fogún ọdún jó tí ò bá ti rí owó mú wálé, ká gbégún ọ̀hún sọnù, ká gbé gẹ̀lẹ̀dẹ̀ lárugẹ.
If you are if you are doing one work and you are not working, embrace another work.
Yorùbá ní gbé gẹ̀lẹ̀dẹ̀ lárugẹ, gbégún gbàdúrà ní kankan pẹ̀lú gbé gẹ̀lẹ̀dẹ̀. Máa jókòó ti iṣẹ́ kan tí ò mú ₦1 wá, wá jókòó tì síbẹ̀. Rárá o.
You are
O plan yẹn, ọjọ́ ń lọ, wà kẹ́hìndé rí i pé àṣẹwàṣẹ ń bọ̀, ó bára ẹlẹ́yìn, ó di ẹrú fún àwọn ẹlòmíì.
Later on, you now discover that you meet yourself backward and you become a slave to others.
Number four.
The fourth one,
Bẹ̀rẹ̀ nígbà táwọn ẹlòmíràn fi òní dá òní dóní fọ̀lá dọ́là.
Begin while others are procrastinating.
Bó ṣe rí nìyẹn.
That's how it is.
Àwọn bàbá wa mọ̀ pé ààrẹ fọn ta lẹ́ẹ̀mejì.
Our father know that we cannot shoot the arrow twice.
Therefore, nígbà táwọn kan sì fòní dóní fọ̀lá dọ́là, ìwọ bẹ̀rẹ̀.
While others are still procrastinating, you start.
Gbọ́n nǹkan tí Bíbélì sọ fún wa.
Hear what the Bible tells us.
Àwọn Ọba Kejì.
Second Kings
Orí 7.
chapter 7,
Ẹsẹ̀ 9.
verse 9.
Nígbà náà ni wọ́n wí fún ara wọn pé àwa kò ṣe rere, òní yìí ọjọ́ ìhìnrere ni, àwa sì dákẹ́. Bí àwa bá dúró títí di àfẹ̀mọ́júmọ́, ìyà yóò jẹ wá. Kẹ́ni yẹ wá, ẹ jẹ́ kí a sì lọ sọ fún àwọn ará ilé ọba.
Then they said to another, "We are not doing right. This day is a day of good news, and remain silent. If we wait until the morning light, some punishment will come upon us. Now therefore, come, let us go and tell the king's household."
Ohun táwọn adẹ́tẹ̀ yẹn sọ nìyẹn.
That's what those lepers said.
Ah, ìgbára là búra o.
We do the right thing at the right time.
Ẹ jẹ́ á lọ announce ìbùkún yìí fún àwọn ará ilé ọba o.
Let's go and announce this blessing to the king's household.
Tá a bá ti lọ pẹ́ jù, ó parí nìyẹn o.
If we are too late, it is over.
Ẹ bá ti lọ pẹ́ jù, ó parí nìyẹn o.
Once we are too late, that means it is over.
Ní ìsìn ni ẹ jẹ́ ká lọ ròyìn ẹ̀.
It is right now we should talk about it.
Oníwàásù orí 12.
Ecclesiastes chapter 12, verse 1.
Ẹsẹ̀ 1. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí lé ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé àti tí ọdún kò tíì súnmọ́ etílé, nígbà tí ìwọ ó wí pé èmi kò ní inú dídùn nínú wọn.
Remember now that Creator in the
Wẹ́.
Ó ní nísinsìnyí, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé.
Said right now, when the evil days have not come.
Ìyẹn ni pé ọjọ́ ibi ń bọ̀.
That means the evil day is approaching.
Àwa youth,
With the youth,
àwa àgùnbánirọ̀ tó wà níbí.
with the corpers that are here,
Ó ní ọjọ́ ibi kò tí ì dé.
The evil day has not come, and it will soon come.
Ọjọ́ ibi dẹ̀ sì máa dé. Ọjọ́ náà pè lọ́jọ́ ibi.
Which day is the evil day?
Nígbà tó bá ti wà age, tó di pé ọwọ́ rẹ̀ ò ran nǹkan mọ́.
When you are of age, when you could no longer hold something.
Ní ìsìn tó sì lè jáfáfá.
Right now that you are still fervent,
At your age of 50, 40,
at the age of 50, 40 years of age, that you can still do something.
tó fi lè ṣe nǹkan. O sì lè lé mọ́tò bá lórí eré.
You can still run to meet a vehicle at the speed race.
O sì lè o sì lè rú yẹ̀pẹ̀ tútù nínú odò Májídùn.
You can still carry a watery sand.
Therefore, make hay now where the sun shine.
Now make hay while the sun shines.
Ìyẹn ló máa dáa jù fún Tọ́jọ́ ibi bá dé.
That will be better for you. When the evil day comes,
Jẹ́ pé kọ́ọ̀pù lásán ọwọ́ ẹ̀ ń gbọ̀n láti gbé kọ́ọ̀pù.
that a single cup, your hand is shivering to carry it, and you have nothing to eat.
Tó o dẹ̀ ní nǹkan tí wàá jẹ. Kí ló fẹ́ ṣe nígbà náà?
What will you do then?
Èyí ọmọ ló kó kalẹ̀ tó o kọ́ nílé ìwé.
Even your children, you did not train, put them in school.
Ọmọ tó rò pé máa mú oúnjẹ wá bá ẹ lè tọ́jú lè ṣe kankan pẹ̀lú ẹ̀.
Even those children that you thought they would give you food, you do nothing about them.
Kí ló máa ṣe nígbà náà?
Then what will you do then?
Ó better bẹ̀rẹ̀ ní ìsìn.
Better you start now before that evil day comes.
Kọ́jọ́ ibi yẹn tó dé. Nínú jẹ́ ká tún wo Lamentation 3:27.
Also in the book of Lamentation chapter 3 verse 27.
Ẹkún Jeremiah
Lamentation chapter 3
orí kẹta ẹsẹ̀ 27.
verse 27.
Ó dára fún ọkùnrin kí ó gbé àjàgà ní ìgbà èwe rẹ̀.
It is better for a man to bear the yoke while he is still young.
You see, a sì young báyìí.
Now we are still young.
Some of our ẹlòmíì ti kúrò ní youth, wọ́n sì young.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mìíràn ti kúrò ní ọ̀dọ́ ṣùgbọ́n wọ́n sì wà ní ojú èwe.
Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn.
Can see what is happening now.
Kí ni age Donald Trump?
What's the age of Donald Trump?
Kí ni age Bọ́lá Tinubu?
What's the age of Bola Tinubu?
Ta ló dàgbà jù nínú Bọ́lá Tinubu àti Donald Trump?
Who is more older between them?
Ẹ́ Donald Trump ju Tinubu lọ.
Donald Trump. Donald Trump is more older than Tinubu,
Ṣùgbọ́n Donald Trump sì jáfáfá ju Tinubu lọ.
but Donald Trump is more agile than Tinubu.
Ṣé ẹ ríran wò ní Turkey?
Can you see what happened in Turkey?
Àbó rí ní Turkey?
Or you can't see what happened when he falls so many times?
Tí bàbá wa ṣubú láìmọye ìgbà ń bẹ̀. Reason ni pé ó ti weak.
The reason is that he's weak.
Ó fẹ́ gòbì kan.
He wants to climb somewhere.
Bí a ló ti ẹ̀ga tó bí.
He's not even as tall as this place.
Ó gbẹ́sẹ̀ títí títí.
And he tried to carry his leg.
President Turkey ló ṣe lọ́sẹ̀gbẹ́ díẹ̀ láti fà á dání kó lè gbẹ́sẹ̀ gun òkè yẹn.
Then the president of Turkey tried to assist him,
Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ nìkan rí kó súnmọ́ bẹ̀ lásìkò yẹn.
and nobody can move closer to that place at that time.
Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ dàgbà tó sì máa gbá okun sì wà ń bẹ̀.
Many of you are still old truly, but you still have the energy.
Make use of that energy now.
Ẹ lo okun yẹn nísinsìnyí.
Ẹ lò ní ìsinyìí o.
Use it, make use of it now.
Kọ́jọ́ tó lọ mọ́ yín lọ́wọ́.
Before the day will be gone.
Ẹnìkan tó máa ń kọ ewì
Somebody will sing poetry
tí wọ́n pè ní Rabindranath Tagore.
called Rabindranath Tagore.
Ó ní já ìtànà tó ń tàn tó tutù tó sì dára, má dúró dọjọ́ ọ̀la, àkókò ń súré tètè.
Pluck the twin light while it shineth, because the time is running faster.
Ó ní pluck the little flower and take not delay. Ohun tó sọ nìyẹn, já ìtànà tó ń tàn. Gbogbo ilẹ̀ ti kà ń léèwé, ilẹ̀ ti kọ́ ń léèwé.
You've all learned that in school.
Oníwàásù orí 11 ẹsẹ̀ 4.
Ecclesiastes chapter 11, verse 4.
Oníwàásù orí 11 ẹsẹ̀ 4.
He who observes the wind will not sow, and he who regards the cloud will not reap.
11:4. Ẹni tí ó ń kíyèsí afẹ́fẹ́ kì yóò fúrúgbìn, ẹni tó sì ń wojú àwọsánmọ̀ kì yóò ṣe ìkórè. Bó ṣe jẹ́ nìyẹn. Sórí má sọ má dúró dọjọ́ ọ̀la.
Don't wait for the future.
Má procrastinate.
Don't procrastinate.
Ohun tó yẹ kó o ṣe lónìí,
What you need to do today,
dídúró di ọ̀la kò sọ di fífúyẹ́.
Procrastinating to tomorrow doesn't make it
Wọ́n ní Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ẹni ó ló fẹ́ lọ yàgbẹ́, tó bá dé náà kọ́ wàá bọ́rọ̀ yẹn ń bẹ̀.
Thought. If you procrastinate to tomorrow, you still meet that same thing tomorrow.
Mo sọ fáwọn èèyàn wa níbí lọ́jọ́ Thursday.
I told us here on Thursday,
Ẹ ṣe nǹkan tó yẹ lákòókò tó yẹ.
do the right thing at the right time.
Tó bá ṣe ń pẹ́ sí,
The more you procrastinate,
tó jẹ́ ẹjọ́ ni, ẹjọ́ yẹn máa gbọ́n mọ́ ẹ lọ́wọ́.
even if it is talking, soon or later it will be wiser.
Ohun tó yẹ kó o ṣe lóòótọ́, tó bá ń sọ di ọ̀la, tó ń sọ di ọ̀la, tó ń sọ di ọ̀la, tó bá yá nísìnyí, á wà kó ń bá sọ̀m, agbára ò ní ká mọ́.
And what you are procrastinating today, soonest in the future it will be cumbersome and you won't be able to shoulder it any longer.
Ó wá fẹ́ lọ sílé ìwé.
You want to go to school, it's better you go now.
Lọ nísìn. Ah, secondary school, JSS 1, 2, 3, SS 1, 2, 3, ọdún 6 mà nìyẹn. Ah, ah. Màá lọ máa ṣiṣẹ́ báwo? Ah. Ha tó ń ṣe yẹn, tó bá máa di ọdún 6 tó ń wí yẹn, wàá máa gbọ́ pé ọmọ kan fẹ́ lọ ṣe WAEC. Ah, ah, òótọ́ dẹ̀ ni èmi náà bá ti parí báyìí o. Ibi tó wà yẹn náà ni o, èmi náà bá ti parí báyìí, ọjọ́ dẹ̀ lẹ́mọ ẹ lọ́wọ́ nìyẹn.
That same spot that you are procrastinating, you see that time has gone.
Ẹ wá kọ́ṣẹ́ yẹn, ọdún 2 náà lẹ máa lo.
Come and learn that trade.
Ìjọba ló ní ibi iṣẹ́ yẹn.
You use 2 years. It's owned by the government.
Ọdún 2. Kí tún lọ kọ́ṣẹ́ ọdún 2.
2 years to learn.
Tó o bá fẹ́ kọ́ṣẹ́, o bá fẹ́ kàwé, bẹ̀rẹ̀ báyìí.
If you want to go to school, you want to learn a trade, start now.
Kó o tó mọ tó ń ṣẹlẹ̀, wàá kàn ní pé ọdún yẹn dẹ̀ pé báyìí.
And before you know what is happening, the year will come.
Ṣé bẹ́ẹ̀ rent ilé?
You rented a house and they collected 2 years.
Wọ́n gbowó ọdún 2 lọ́wọ́ ẹ. Lójú tí ọdún 2 ẹ jìnnà nìyẹn o.
You thought that 2 years rentage is much, but before you know it,
Bẹ́ẹ̀ kó o tó fojú pẹ́ báyìí. Wọ́n sọ pé ẹ báwo ni Mr. ẹ má gbàgbé o, ọ̀la lówó owó máa expire o.
then they will knock at your door that don't forget your money will expire tomorrow.
Ohun tá à ń sọ níbi ni pé àwọn ọgbọ́n míì tí à ń fún ẹ ni pé
What we are saying is this: some nugget of wisdom that we are giving you is this:
nígbà táwọn kan bá ń fò ní dọ́là, ìwọ bẹ̀rẹ̀ lónìí.
Why others are procrastinating, start today.
Number 5.
The fifth nugget:
Ṣiṣẹ́ nígbà táwọn ẹlòmíràn tó ń ru ara wọn ní rere.
Work while others are wishing themselves good.
Just wishing, wọ́n ń wish ara wọn. Ìwọ ṣiṣẹ́.
While others are wishing.
Ó dàbí tí mo sọ lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn.
It's just like the one I said the other time.
Àwọn Yorùbá sọ pé ohun tó dára wu ọ̀lẹ, ṣùgbọ́n ọ̀lẹ ò ní iṣẹ́ lápá.
The lazy man wants a good thing, but he doesn't have a job.
Lórí ìwọ ṣiṣẹ́.
You work.
Àwọn bàbá sọ pé ẹni tó bá mú iṣẹ́ jẹ kò lè mú ìṣẹ́ jẹ.
He that escape work cannot escape poverty.
Òwe 24
Proverbs chapter 24,
ẹsẹ̀ 27.
verse 27.
Òwe 24:27.
Proverbs chapter 24, verse 27.
Múra iṣẹ́ rẹ sílẹ̀ lóde, kí o sì fi ìtara tulẹ̀ lé oko rẹ níkẹyìn yìí, kí o sì kọ́ ilé rẹ.
Prepare your outside work. Make it for yourself in the field, and afterward build your house.
Prepare thy work without and make it fit for thyself in the field, and afterwards build thine house. Ohun tó sọ nìyẹn pé múra iṣẹ́ ẹ̀ sílẹ̀.
Prepare your work.
Ìwọ ṣiṣẹ́.
You work.
Má fara wé àwọn tó kàn jókòó tó ń wish ara wọn bẹ́ẹ̀ ni pé àwọn máa dèèyàn ńlá.
Don't just sit down and be looking at some people, they are sitting down to wish themselves that they will become great.
Ohun tó máa ń fa olè nìyẹn, tó máa ń fa money ritual nìyẹn.
That's what Call people to steal.
Má jókòó ti olè àti money ritual.
Don't stick to stealing and money ritual.
Ẹni pé ìgbẹ̀yìn ò kì í dà.
See, the later end is usually bad.
Ọmọ kan kú láìpẹ́ yìí.
A child just died of recent.
Gbogbo ẹ̀ ló mọ̀ gbangba pé òun náà kò rin ọ̀nà tó dáa.
Everybody know obviously that he doesn't pass through the right way.
Ó sì máa pé 22 ni o.
He will just be 22 years of age.
Láàrin ọdún 3 ó dẹ̀ ti make ẹ̀.
And within 3 years, he have make it.
Ó ti make ẹ̀ bula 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 bula.
He have make it in life.
Ó dẹ̀ kọjá lọ.
And he passed away.
Wọ́n sì gbá àwọn àwòrán ẹ̀ jáde.
They now brought some of his pictures
Tó ti ń gbé kòkò ìkòkò ifárù. Tó ti ń gbé tó ti tó ti tó ti sa ẹfun ẹfun òrìṣà sára.
where he's carrying some pots of oracle and where he's putting some fetish things on himself.
20 kílẹ̀ pé mo rò pé 22 àbí 23. Ọmọ kékeré bẹ́ẹ̀.
Very little child.
Àwọn èèyàn dájú lásìkò yìí.
People are very wicked.
Bàbá kan tó lówó dé báyìí.
Once they consign money, they can even kill their mothers on it.
Wọ́n ń pàyà wọn lé lórí. Wọ́n ń pa bàbá wọn lé lórí.
Can kill their father.
Ẹnìkan náà sọ fún.
They were telling someone.
Ó ní if they tell me say make I bring my mama for ritual, I go bring am o.
They asked me to bring my mommy, my mother for ritual. I will bring it.
My mama don live her own life now, na me remain.
She have lived her own life that I'm the only one left.